Mo ṣe iṣẹ́ o. Ojúbà Olódùmarè, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjẹ́ omi. Mo ṣèbà o. Mo ṣèbà gbogbo àwọn òrìṣà wa pátápátá. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà ojúgbọ̀nà, mo ṣèbà àwọn tí Elédùmarè gbélé ayé lé lọ́wọ́. Àwọn ìyá mi ọ̀pá kí ọ̀làkẹ́ alágogo idẹ. Mo ṣèbà wọn o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ máa máa wò, tẹ́ ń wò mí báyìí, àtẹ̀yin tẹ́ máa máa wò mí later show yìí. Mo ṣèbà yín o. Mo ṣèbà ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ máa máa wò mí ní wákàtí yìí. Ẹ kú ìsinmi o fún àwọn tí ò lọ ibi iṣẹ́ bíi tiwa báyìí. Ẹ rí i pé èmi báyìí mo lay down ni. Mo kàn ní pé kí n wá sáré ṣe show yìí kékeré kí n tó sunrun ọ̀sán. Ọ̀sán làwá wà níbí. Ẹ̀yin lè ti máa wà ní ọwọ́ ìrọ̀lẹ́ ní ọ̀dọ̀ yín. Ẹ ṣé o, mo kí gbogbo wa o. Ẹ rí i pé mo kọ síbẹ̀, mo ní to all oníṣẹ̀ṣe and Tani Olohun's loved ones. Gbogbo wa la rí bó ṣe ń lọ nígboro. Gbogbo wa la rí everything. Ẹ mọ̀ pé èmi ò ń ṣe blogger. So èmi dẹ̀ wà, mo wà specific lórí àwọn nǹkan tí èmi ń ṣe lórí page mi. So ìtorí ẹ lẹ ṣe ní rí àwọn videos kan lọ́dọ̀ mi. But mo believe pé gbogbo wa la ti rí àwọn videos yìí bí ìyá Tani Olohun ṣe lọ bẹ àwọn ará Ìlọrin. Ṣó ti yé yín? So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ní ọ̀sán yìí lélẹ̀. Kò ní, fídíò yìí ò ní gùn jù. Kò ní gùn jù rárá rárá at all. Tẹ́ bá wo fídíò mi tí mo ṣe last time, ẹ ṣé ẹ̀yin tẹ́ ń bá mi tẹ love and like. I really appreciate you. Thank you so much. Thank you for the love and like. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share if possible. So tẹ́ bá wo show mi tí mo ṣe last time, mo sọ, mo ní àwọn Alifulani and co, especially Alifulani, torí òun ló ṣe fídíò tí mo analyze. Mo sọ, mo ní Alifulani ò lè intimidate àwa, kò dẹ̀ lè sọ fún àwa pé ká má sọ̀rọ̀. Ṣé understand? And one of the major reasons nǹkan tó fi jẹ́ kí n jáde òun ni threatening tó ń fún wa yẹn. Thank you so much. Àríkà, ẹ má bínú. Àríkàwé Adékúnlé, ẹ káàbọ̀ bàbá mi. So mo wá sọ pé one of the main reason tí mo fi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ BK Badmus, welcome on board, thank you so much. Ah, ẹ má, mo safe pa, ẹ má wọ ọ. Mo ti safe jù, ẹ fọkàn yín balẹ̀, nothing dey happen. Tí n bá sọ fún yín pé nothing dey happen, ẹ kàn gbà bẹ́ẹ̀. Eléyìí ń ṣe 99.9 o, 100%. Ṣó ti yé yín? So nothing dey happen, ẹ fọkàn balẹ̀. So bí mo ń sọ lọ, so torí mo rí àwọn ẹlẹ́nu yánmọyànmọ kan, bàbá mi Samuel, ẹ káàbọ̀, tí wọ́n sọ pé ìyá Tani Olohun ti bẹ̀bẹ̀ sí i o, ìpìlẹ̀ ọ̀rọ̀ dàkíní kan, ọkàn ń tag mi kiri ní ọ̀hún tí ẹ̀ jẹ́ kí n sinmi, ọkàn ń tag mi. Mo ní kí ló ń ṣe àwọn wèrè yìí tán dẹ̀ ń tag mi. If you watch my video very well, please give up kẹ̀. Èmi tí mo ṣe bẹ̀rẹ̀, bàbá mi Ògúndèjì, mo ṣe bẹ̀rẹ̀ ní ẹ máa ẹ̀ tí ì rí kankan.
Honestly, I can't even wait for this Tani Olohun saga to finish. Ṣó ti yé yín? I can't wait kí Tani Olohun saga so that I can really focus and concentrate on nǹkan tí mo really wá ṣe lórí Facebook, cause gbogbo wọn ń ṣẹnu yánmọyànmọ́ ni ẹ torí Tani Olohun la ṣe ní content. Tí case Tani Olohun bá lọ tán sìn, àní ní content, whereas àwọn gangan ló ń bára wọn wí, because ìyá Tani Olohun ti bẹ̀yìn lálàkọ́kọ́, ti bẹ̀yìn lẹ́lẹ́kejì, bọ́ torí pé ìyá Tani Olohun ò wá síbẹ̀ yẹ kí gbogbo yín bá lè rí, kẹ́ bá lè interview wọn, kẹ́ bá lè rí irú fídíò tẹ́ ṣe lánàá yẹ, bí ìyá yẹn ṣe dọ̀bálẹ̀. Ọmọ Yorùbá gidi, tí àgbàlagbà bá kúnlẹ̀ àbí tó bá dọ̀bálẹ̀, ó máa sáré, ó máa, tó bá jọkùnrin, wàá sáré fi ìdọ̀bálẹ̀ kó padà wá pé, "Ìyá, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ má bàyè mi jẹ́jẹ́ tó yín, ẹ dìde." Wàá sáré dìde, wàá sáré gbé ìyá yẹn dìde ni. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin ni ẹ, wàá sáré fi ìkúnlẹ̀ gbé wọn dìde ni pé, "Ah, màmá, bàbá, ẹ jẹ́ ń tó yín, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ má." But àwọn eléyìí, wọ́n jókòó bí ọba ni. Ìyá yẹn wá dọ̀bálẹ̀, wá ránlẹ̀ báyìí, wọ́n wá ń ṣe fídíò wọn ní, "Ìyá Tani Olohun, ìyá Tani Olohun ló ń bẹ̀bẹ̀ yìí o." Wọ́n wá ṣe ìgbà tó ti ṣe fídíò tó ti tẹ́ wọn lọ́rùn, wọ́n ṣẹ̀ wá ní kí ìyá jókòó. Gbogbo wọn ni ò kì í ṣe èèyàn kan o. Bí gbọ́ gbogbo wọn ṣe ṣe nìyẹn, because I watched those videos. Alele olòṣì, kó lọ yọ orúkọ Yorùbá tó wà ní orúkọ ẹ̀ tó ń jẹ́ Ṣọlá Bídèmí Ali àbí Àbùdù kìíní kan ló yẹ kó máa jẹ́, because ọmọ Yorùbá ò kì í sọ̀rọ̀, kò ń sọ̀rọ̀ báyìí. Ṣọlá Bídèmí, that's not your name. I think that's a fake name. Ó kàn ń lo fake account ni. Kó lọ yọ orúkọ òṣì yẹ, kó lọ yọ orúkọ yẹn kúrò, kó jẹ́ ká mọ̀ pé Fúlàní ni ẹ́. Ẹ káàbọ̀ jàre, ẹ̀yin èèyàn gidi. So but torí pé àwọn people yìí, Fúlàní ni wọ́n, ṣó ti yé yín? Hàn kì í ṣe Yorùbá. So ibẹ̀lẹ̀ ti máa mọ real Yorùbá. Ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, real Yorùbá gidi, tí kò tí Fúlàní blood ò tí mix pẹ̀lú blood Yorùbá ẹ̀, ẹ̀ lè rí, because ìyá yìí tó ọ̀pọ̀lọpọ̀ yín tó wá bẹ̀yẹ̀, ó tó, ó lè bí yín lọ́mọ. But anyway, that's not the main issue tí mo fi wá ṣe fídíò yìí. So ìyá Tani Olohun ti bẹ̀bẹ̀. Mi dẹ̀ sọ fún èmi sọ, tẹ bá gbọ́, tẹ bá wo fídíò mi dáadáa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, tẹ bá wo fídíò mi dáadáa, ẹ rí ibi tí mo sọ pé mo ní gbogbo àwọn tó ń bẹ̀bẹ̀, they are just wasting their time. Ṣé yé yín? Torí ẹ̀ mo ṣe sọ pé èmi ò lè bẹ̀bẹ̀, because I cannot waste my ẹ̀bẹ̀. Gbogbo àwọn tó ń bẹ̀bẹ̀ pátápátá, they are just wasting their time. Even ìyá Tani Olohun tó bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ gan, they didn't accept it. Wọ́n ní àwọn tó fẹ́ kó bẹ̀bẹ̀ lọ́kàn wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n wá fi tí wọ́n ti fídíò ìyá yẹn tán, tó ti rí tí ìyá yẹn ti dọ̀bálẹ̀, tó ti rá bàbàbàbàbà bẹ̀ àwọn people yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún ìyá yẹn wípé, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè oríṣiríṣi question lọ́wọ́ ìyá yẹn. Ẹ níbo lẹ ṣe gbá, níbo lẹ ṣàwo, níbo lẹ ṣe kòkò bàbá sásùn, ẹ ìgbà tọmọ yín ṣe gbá ìgbà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè stupid question. Wọ́n ṣẹ̀ wá ń béèrè stupid question lọ́wọ́ ìyá yẹn. Mo dẹ̀ sọ́nu fídíò, mo ní the only person tó bá tó yẹ kó bẹ̀yìn, òun ni Tani Olohun. Mo ní ẹni tẹ́ tó yẹ tókè, Tani Olohun lẹ fi ipò ṣẹ̀yìn, àbí òun dẹ̀ lẹ mú, so òun ló yẹ kó bẹ̀yìn. So gbogbo àwọn tó lọ ń bẹ̀yìn, tó lọ ń bẹ̀yìn, ìgbà tí ìyá Tani Olohun lọ bẹ̀bẹ̀ ń sìn, tó bá jẹ́ wípé automatic ni, ó yẹ kó wò pé, ah, ẹ̀bẹ̀ ìyá Tani Olohun yẹn nìkan ó ti tó, ẹ má jẹ́ àwo tọmọ yìí, ẹ jẹ́ ká yọ tọmọ yìí. No, wọn ò lè gbà, wọn ò lè gba ẹ̀bẹ̀ ìyá Tani Olohun nìkan. Wọ́n kàn fẹ́ fi ìyá Tani Olohun ṣe fídíò, kó fi ṣe content. Ẹ mọ̀ pé gbogbo wọn nísìnyí, wọ́n ti kún sórí Facebook, gbogbo àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ bàbá ń Bàrígà, gbogbo àwọn ọmọ tó máa ń tọrọ owó lọ́wọ́ Àlìfùlání, gbogbo àwọn ọmọ àti eléyìí tó pe rẹ̀ ní àáfàá Sàkámàjè. Mò ń bọ̀ wá bá ẹ o, àáfàá Sàkámàjè, wàá gba change ẹ lórí show tó ṣe. Mi ì tí ready, mi ì tí ráyè tiẹ̀ ń sìn.
They should be ashamed of themselves, exactly. But these people, ó dà pé ìjọ́ tọ́lọ́run ń dá tìjú wọn sí lé. Honestly, ìjọ́ tí Elédùmarè ń dá ìtìjú, àwọn ò sí nílé nígbà yẹn. Ìtorí ẹ̀ ni wọn ò ṣe ní tìjú. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, àtẹ̀yí tó lóun jẹ́ sàkámà jẹ àbí sàkámà àbí sàká nonsense tó ń jẹ́, mò ń bọ̀ fún un. So kó máa gbọ́ lẹ́sìn. It's your turn. Ẹ mọ̀ pé yẹn náà ṣe di blogger ni. Ẹ mọ̀ pé sàkámàjẹ yẹn náà ṣe di blogger ni. So tí wọn bá ṣe gbogbo ẹ̀bẹ̀ yé àbí o, my ìyá mi, ìyá tó yin, you can't shame the shameless. Èèyàn tó ti wà shameless already, báwo lẹ fẹ́ shame ẹ̀? Àbí ó ti shame ni? Ọ̀ ní tìjú kọ́ bọ̀. So èyí tó péré ń sàkámàjẹ, ẹ mọ̀ pé yẹn ṣe bẹ̀rẹ̀ blogging ni. Torí ẹ̀ níta tó bá ti wá, ó yẹ, ẹ mọ̀ sí ẹ, ẹ mọ̀ sí ẹ, ẹ mọ̀ sí ẹ, ẹ á ti di 25 báyìí, ẹ sí ẹ rẹ sí ẹ jẹ́ pé 50, ẹ jẹ́ káwọn èèyàn wọlé, ẹ jẹ́ kó ti pé 75 báyìí, ẹ jẹ́ pé 100, ẹ tó bá ti pé 100, àwa bẹ̀rẹ̀, àwa bẹ̀rẹ̀. Ẹ ti mọ̀ pé style àwọn bloggers, ẹ ti mọ̀ pé style àwọn bloggers nìyẹn. Irú àwa báyìí tá a bá ń ṣe show, kódà kó jẹ́yàn kan ló ń wò mí, màá sọ nǹkan tí mo máa sọ, màá get out, because mo mọ̀ pé àwọn èèyàn tó máa wò ó sì máa wá later wá wò. Kò ń ṣe dandan pé kí ẹ mọ̀ bọ́, torí pé bloggers ni wọ́n, wọ́n dẹ̀ máa fẹ́ kẹ́kẹ́ pèrò sọ́kọ̀ kówó ba lè pé. Ṣó ti yé yín? So ìtorí ẹ̀ ni. So yẹ náà jáde, ó sọ oríṣiríṣi yànmọ̀yànmọ́, ó sọ̀rọ̀ sáwọn irúnmọlẹ̀ wa. Ẹ mọ̀ pé mi dẹ̀ ti promise wọn pé anybody tó bá sọ̀rọ̀, eléyìí ń sọ̀rọ̀ Ta ni Ọlọ́run o, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Mo ti promise wọn pé anybody tó bá sọ̀rọ̀ sí kọ̀ọ̀kan náà àwọn irúnmọlẹ̀ wa, Ọlọ́run dẹ̀ ti ṣe. Ó ní pé kò sí, ó ní ta ni tó ẹni tó bá jẹ́ pé Ọ̀rúnmìlà ló bí jáde, kó wá jáde kó wá sọ wípé ẹni tí Muhammadu bí kó jáde kó wá sọ ẹ̀hẹ́n. So nísìn òun fúnra rẹ̀ ló ti sọ, so kò sí wàhálà. Mi ní bú sàkámàjẹ fúnra rẹ̀, Muhammadu yẹn ni màá face. Ṣèbára ń ta yín ni? Ṣèbí Noah, Ezekiel Noah, ó ń bá yín tú gbogbo àṣírí Muhammadu yín jáde, ó ń bá yín ka Kùránì yín, ó ń bá yín túmọ̀ ẹ̀. Ẹ fẹ́ kú, ẹ tí ì kú, ẹ dẹ̀ lè kú ọ̀n bí yín dákẹ́ kú, because ẹ gbọ́dọ̀ dúró láyé kẹ́ rí gbogbo àṣírí tẹ́ ti bò kó tú sí gbogbo àgbáyé. Ojú yín báyìí lè máa fi rí. Ẹ free láti ní high blood pressure o, ṣùgbọ́n high blood pressure yẹn ò ní pa yín. Ọlọ́run, high blood pressure yẹn kò ní pa yín. Ẹ fi wọ́n lẹ̀. Wọ́n sọ pé ṣé Ọ̀rúnmìlà ló bí wọ́n ni? Ẹ ó ní wọ́n sọ̀rọ̀ sáwọn bàbá ẹ, wọ́n sọ̀rọ̀ sáwọn bàbá ẹ. Ìgbà tó jẹ́ wípé tó bá trace family gbogbo wọn, ìrandíran, ìrandíran, ìrandíran gbogbo wọn, kò séyìí tó súnmọ́ Muhammadu ń bẹ̀. So ìtorí ẹ̀ ló ṣe rò pé bóyá ìkọ̀kọ̀ náà ni wá. Àwọn mọ̀ pé àwa ọmọ ọkọ Yorùbá, tẹ bá trace, because unfortunately bó ṣe wà yẹn, wọ́n mọ history àwọn ará Àràbù, wọ́n mọ history Àràbù. Ṣó ti yé yín? Ọmọ history Àràbù. Mo ń bọ̀ o, ẹ jẹ́ ń bá ní olórí ibú ọmọ yìí. Ẹ̀hẹ́. So ọmọ history Àràbù, wọ́n lè sọ history Àràbù ti the 10th generation, ṣó ti yé yín, or 20th generation gan. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, wọn ò mọ history ara wọn. Ẹ gbọ́ tí àlì fùfú tó sọ pé òun ò mọ̀ bóyá Sokoto àbí Mali làwọn ti wá. Ẹ ṣáà gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ, èmi kọ́ mo sọ ọ́, mo lè play ẹ̀ fún yín gan. Ó ní bóyá ó ní ok, bóun ṣe wà ń sè òun wá láti Ìlọrin, pé àwọn bàbá bàbá òun pé bóyá Sokoto or bóyá Mali. Ẹ̀hẹ́. So àwọn ò mọ history ara wọn because àwọn Fúlàní yẹn, wọn ò níran, máa ń rìn kiri níbi tí ibi tán bá dé òun ló máa ń dé. Wọ́n máa ronú bó ṣe máa gbalẹ̀ onílẹ̀. Ṣó ti yé yín? Wọn ò ní ìran, wọ́n máa rìn kiri ni. Ẹ máa rí wọn bọ́yẹn máa ń daran wèrè kiri. Tó bá ti wá débi tó fẹ́ dé, wọ́n á máa, tó bá rí ibi tí tó tutù, ibi tó fine, tó dáa, tó ń rí i pé òkè o, pé ilẹ̀ yìí máa make sense o, wọ́n máa ronú bó ṣe fẹ́ gbà, wọ́n á máa plot bó ṣe máa gbà. Nǹkan táwọn Fúlàní máa ń ṣe nìyẹn. Wọn ò níran, torí ẹ̀ lọ́ọ́ ṣe mọ ibi táwọn ti wá. Ṣó ti yé yín? But àwa mọ ibi tá a ti wá.
Because a mọ̀ pé tá a bá trace, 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 trace àwọn baba ńlá baba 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 wa, ẹni tó máa tan mọ́ Ọ̀rúnmìlà máa wà ń bẹ̀, ẹni tó máa tan mọ́ Ògún máa wà ń bẹ̀, ẹni tó máa tan mọ́ Ṣàngó máa wà ń bẹ̀. Ṣó ti yé yín? Àwọn òrìṣà tiwa, wọn kì í ṣe irú òrìṣà Allah. Ẹ ṣáà rí Allah tí mo gbé sórí kínní, ẹ rí pé apá méjì ló ní. Ó dẹ̀ wà nù Kúránì wọn, kì í ṣe pé bóyá àparọ́. Mi ìmọ̀ nǹkan tó ń bí wọn nú. Exactly nǹkan tó wà nù Kúránì wọn ni. Adẹ̀rẹ̀ àwọn scholars wọn náà, máa post àwọn videos kan sórí, ẹ máa rí àwọn scholars tó jẹ́ Arabs tí wọ́n describe bí Allah ṣe rí nínú Quran. Ṣe ti rí ìyá mi Tóyìn sí ọ ní ọmọ Ògún ni ọ ní ọmọ Ògún ni èmi ò. Ẹ̀hẹ́, ṣe ti rí sí àwọn trace, ọ ti trace ara wọn dé ọ̀dọ̀ Ògún. Ẹ rò pé igi àbí nǹkan kan ní àwọn ancestors? Èèyàn ni wọ́n tán bímọ, èèyàn supernatural. Ó kàn jẹ́ pé àwọn ò ń ṣe bí àlá tí ò ń ṣe kinní, ẹ mọ̀, tí ó ń ṣe bí àwọn bíi Muhammed tó jẹ́ wípé wọ́n bí ni. Ṣe understand? Àwọn ancestors tiwa, wọn bí wọn, they came directly from Olódùmarè. That reminds me, mo fẹ́ ṣe ètò kan láì babaláwo kan wá tó wà very very knowledgeable. Màá gbé babaláwo. Ẹ jọ, ẹ jẹ́ kí n gba fóònù. Who is this? Màá gbé babaláwo tó wà very knowledgeable wá kó wá ṣe ètò fún wa lórí ibo la ti wá. Ṣó ti yé yín? Ẹ mọ̀ pé mo educate Àlìfùlání díẹ̀ níjọ́ yẹn, ṣùgbọ́n màá fún details kínní, màá gbé bàbá yẹn wá, wọ́n máa wá ṣe ètò fún wa so that àwọn Fúlàní máa mọ̀ pé àwa níran, àwa mọbi tá a ti wá, àwọn ni wọn ò mọbi tó ti wá. Ṣó ti yé yín? So bí mo ṣe wá ń sọ lọ, ah, ok, bàbá mi Ọlálékan, àwọn ní ọmọ Ifá ni èmi o. Ẹ̀hẹ́, abífárìn. Ẹ̀hẹ́, ṣe ti rí báyìí sìn? Àwọn tó mọ ibi tó ti wá, wọ́n ti ń kọ sórí comment section. So àwa ò ń ṣe wàkàwàkà about pé a kàn ń rìn kiri, àwa mọ ibi tá à ń lọ. Àwa kàn débi ibì kan tó ti jẹ́ pé kì í ṣe tiwa kan ní pé wò ó bá ṣe máa gbalẹ̀ onílẹ̀ ń. Àwa mọ ibi tá a ti wá. Àwa tá a jọmọ Ògún amọ́ra wa, àwa tá a jọmọ Ṣàngó amọ́ra wa, àwa tá a jọmọ Ọ̀ṣun amọ́ra wa. Tàtú ta bàbá Emmanuel ní èmi náà ti trace tèmi náà dé Ilé Ifẹ̀ o. Ṣé ti rí báyìí? Ṣé ti rí àwọn tó mọ lé? Kì í ṣe àwọn tó sọ pé àwọn wá láti Ṣókótó àbí wọ́n tiẹ̀ ní bóyá wọ́n tiẹ̀ mọ̀ bóyá wọ́n ní bóyá Ṣókótó, bóyá Málì. Ẹ wò, má lọ kọ́ọ̀tì bíbẹ̀ yẹn, má gbé sí bóyá Ṣókótó, bóyá Málì. Àwọn ò kì í ṣe bóyá. Ṣó ti yé yín, ẹ̀yin olóṣùkà, ẹ̀yin alákatakítí, ẹ̀yin Fúlàní darandaran? Àwọn ò kì í ṣe bóyá, àwa mọ ibi tá a ti wá ni. So we are going to be having a program, a detailed one, tó tí bàbá yẹn máa sọ fún wa ibi tí a ti wá. Kì í ṣe páwo ò mọ̀ o, àwọn ló fẹ́ wá sọ fún o. Àwọn tí wọn ò mọ̀, tí wọ́n rò pé bóyá báwọn ṣe jẹ́ bóyá, tó rò pé bẹ́ẹ̀ làwa náà ṣe jẹ́ bóyá. Àwọn ò ń ṣe bóyá o, àwọn ò dẹ̀ kí ń ṣe inferior. Àwọn ò believe pé àwọn kan wà tó ń jù wá lọ àbí tó better wa. Ẹ jọ, ẹ post ẹ. Ah, máa post ẹ, ẹ má worry, màá rọra bá yín cut ẹ, máa post ẹ. Ibi tó ti sọ pé bóyá Ṣókótó, bóyá Mali, máa post ẹ. Mo serious, bá ti ṣe show yìí tán, màá bá yín cut ẹ, máa post ẹ. So àwa máa ṣètò yẹ káwọn àwọn darandaran, àwọn gbalẹ̀gbalẹ̀ kọ́ ba lè mọ̀ wípé àwa mọbi tí a ti máa wá ẹ̀yẹ kan. So èyí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, èyí tí mo fẹ́ tí mo ṣe show yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ n ka comment lẹ́yìn. Ó ní pé mo ń bọ̀. Most Yorùbá originated from the Òrìṣà. Mine was Ogun. Surprisingly, they changed the surname from Ogunde to Adeleye, but ah, comment yẹn ti lọ, ó dẹ̀ wà, but then we still trace it out. Ẹ ṣé bàbá mi. Oh, I love this comment. Bàbá mi Adélẹ́yẹ, ẹ ṣé. Ṣé ti rí? Wọ́n wá mú ẹ̀sìn àjòjì, wọ́n wá fi cover gbogbo ẹ̀, wọ́n wá ń jẹ́ ká máa change orúkọ wa, ká máa change Orúkọ tó jẹ́ titi àwọn bàbá bàbá wa tó wà easily láti trace. Ṣé sí rí àwọn wèrè, àwọn ẹlẹ́sìn ọ̀kìrìkà? But now people are waking up, people are going back to their sources, people are tracing themselves láti ibi tí wọ́n ti wá. Ṣé ti ráwọn ọmọ Ògún, ẹ ti ráwọn ọmọ Ṣàngó, ẹ ti ráwọn ọmọ Ifá, ẹ ti ráwọn ọmọ Ọ̀rúnmìlà, ẹ ti ráwọn ọmọ Ọ̀ṣun. Àwa níran, àwọn ò ń ṣe bóyá bóyá. Ẹ̀hẹ́, so ẹ jẹ́ n go straight to my show tí mo fi sọ. Now mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tani Olohun àti ẹ̀bẹ̀. Gbogbo wa la rí fídíò tí ìyá Tani Olohun ṣe, bó ṣe fi ìyá yẹn gba star, bó ṣe fi ìyá yẹn ṣe content, because to me, content ni wọ́n fi ìyá Tani Olohun ṣe. Ṣó yé yín? Content ni wọ́n fi ìyá Tani Olohun ṣe. So mo ń bọ̀ o. So ọmọ èṣù, ah, bàbá mi Usman, ṣé òun bú èmi pé ọmọ èṣù ni mí ni, àbí òun sọ pé ọmọ èṣù ni wọ́? Jẹ́ ká mọ̀ ọ́. Tẹ́ bá ń kọ comment, ẹ jẹ́ ìwò tó rọ́dà ipò ṣùkà wà lórí yín o. Tẹ́ bá ń kọ comment, ẹ máa kọ́ dáadáa o. Ẹ̀hẹ́, bí irú èmi ń ṣe, èmi tiẹ̀ ń gbàdúrà kí ó jẹ́ pé ọmọ èṣù gangan ni mí, inú mi máa dùn, because ẹni hey, tó bá lọ jẹ́ descendant èṣù lásán, ọmọ, you get luck if you sabi use am o, you see. So bí mo yẹn ń sọ lọ, content ni wọ́n ti fi ìyá yẹn ṣe content, because ẹ mọ̀ iye owó tó ti cash out lórí ọ̀rọ̀ Tani Olohun tó ń go on yìí. Kódà bíi pé kó má tán mọ́ ló ṣe máa rí lójú wọn. Ìtorí ẹ̀gbà tí ìyá yẹn wá bẹ̀bẹ̀ lẹ́ẹ̀mejì, wọn accept ẹ̀, torí ìyá yẹn kàn ṣe fídíò. But ìgbà tí ìyá yẹn wá lọ, tó lọ bá wọn, tó ń rá bàbà, tó ń rá bàbà, tó ń rá bàbà, tó ń rí fídíò ṣe, wọ́n kọ́kọ́ jẹ́ kí ìyá yẹn rá bàbà, wọ́n á ṣe fídíò, ṣe fídíò. Ìgbà tó wá ṣe fídíò tó tẹ́ wọn lọ́rùn, tó wá ní kí ìyá jókòó. Ẹ̀hẹ́, ó ti máa yé yín báyìí, àbí? Ẹ̀hẹ́, now wọ́n ti fún wọn ní condition pé kí Tani Olohun fúnra rẹ̀ bẹ̀bẹ̀, which nǹkan tẹ̀mí gan sọ from the beginning pé èmi ò lè bẹ̀bẹ̀, Ọlọ́run ní jẹ́ ń bẹ̀ yín, mi lè waste ẹ̀bẹ̀ mi, because èmi kọ́ ni mo ṣẹ̀yìn. So kí ni mo fẹ́ bẹ̀ yín fún? Gbogbo àwọn tó ń bẹ̀ yín, wọ́n kàn waste time wọn. Ẹni tó máa bẹ̀ yín ni Tani Olohun. Tí Tani Olohun bá feel pé ó yẹ kóun bẹ̀ yín, tó bá bẹ̀ yín, so be it. Ẹ jọ̀ọ́, látijọ́ tí mo ti ń ṣe show, tí mo ti ní àbẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀, ṣe ti ẹ bá gbọ́ lẹ́nu mi pé kí n máa sọ pé Tani Olohun ò ní bẹ̀bẹ̀, Tani Olohun ò ní bẹ̀yìn? Mi ò ever. Anybody tó bá rí ibi tí mo ti sọ bẹ́ẹ̀, ẹ bá mi gé, màá dẹ̀ apologize. Èmi ò ever sọ pé Tani Olohun ò ní bẹ̀bẹ̀. Èmi máa sọ pé àwo ò ní bẹ̀yìn. Mo dẹ̀ máa sọ pé tí anybody bá bẹ̀yìn, èmi ò ní bẹ̀yìn, because èmi kọ́ ni mo máa bẹ̀yìn. It is not my responsibility to beg you. Tani Olohun ló bẹ̀yìn, ló yẹ kó bẹ̀yìn, because Tani Olohun ló jáde, ló ṣe show fún yín. Bí mo ṣe ń ṣe show yín sìn ẹ́, ok, nǹkan kan wá ṣẹlẹ̀, kò lè possible, but tó kàtẹ́ wá ló wá possible, because there is nothing that is not possible under the sun. Kò so kò ń ṣe big deal. Káwá lọ mú mi sìn, ẹ jọ, tí n bá wá fi pé mo ṣẹ̀ wọ́n, ṣé ẹ̀yin ló yẹ kẹ́ máa bá mi? Ẹ̀yin kọ́ lẹ́ máa tẹ́ bá tiẹ̀ máa bá mi bẹ̀bẹ̀ gan. Èmi ní number one person tó yẹ kí n kọ́kọ́ bẹ̀ yín. So I've always been saying it. Why would you beg these people? What do you how do you want them to feel? And you think that tó bá bẹ̀ wọ́n, rò pọ́ máa gbẹ̀bẹ̀ títí ẹ? Because one thing ni pé kò rò pé o fẹ́ bẹ̀yàn on behalf of èèyàn, kí wọ́n gbà kọ́ gba ẹ̀bẹ̀. Another thing ni pé kọ́ máa fi ẹ̀bẹ̀ gba star, kọ́ máa wò ẹ̀rí gbogbo wọn náà, gbogbo ẹnu òṣìtọ́ ní ẹ̀bẹ̀ náà lọ́padà wá bẹ̀. Ẹ máa bẹ̀ wọ́n tán o. Ẹ wo bí ìyá yẹn ṣe bẹ̀ wọ́n lánàá, ẹ wo bó ṣe fi ìyá yẹn gba star, ẹ wo irú shows tí wọ́n ń ṣe fún ìyá yẹn, ẹ wo bó ṣe ń analyze ẹ̀bẹ̀ tí ìyá yẹn bẹ̀, ẹ wo àwọn questions tó ń béèrè lọ́wọ́ ìyá yẹn, even the process of pé ìyá yẹn ń bẹ̀bẹ̀ kọ́ṣẹ́ tó wá ní pé ó dáa o, ẹ pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ yìí o, Tani Olohun ni kó wá bẹ̀bẹ̀ o. So èmi dẹ̀ sọ fún yín tẹ́lẹ̀ pé that's the person that ó ní right láti bẹ̀ yín. Ṣó ti yé yín? So tí Tani Olohun bá bẹ àwọn alákatakítí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ dẹ̀ má wà discouraged. Ṣó yé yín? Because if not for anything, at least for his mom. Ṣó ti yé yín?
Ẹ mọ̀ pé nǹkan tí ó ṣẹlẹ̀ sí, ẹ má bínú, èmi ní máa ka comment mọ́ because mo rí pé àwọn wèrè kan ti dé tó fẹ́ máa distract mi. Mi ì dẹ̀ fẹ́ kọ́ distract mi. Mo fẹ́ concentrate nísìn. Tí bá ṣe tán, máa deal pẹ̀lú wọn. So wọ́n wá nísìn, tẹ́ bá rántí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá wa Adé Ifá Ìwàlẹ̀sìn, ṣe mọ̀ pé ìgbà tí wọ́n ṣẹlẹ̀, bàbá yẹn bẹ̀bẹ̀ and a lot of people they were blaming him. Èmi ò dẹ̀ blame bàbá yẹn lọ títí because nǹkan tẹ́mi náà bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́ ni wípé ìgbà tí bàbá èèyàn ti sọ fún èèyàn pé àní wọ́n ní bàbá wọn náà ò ní jẹun, àwọn ò ní jẹun tí wọn bá bẹ̀ wọ́n, wọ́n ní àwọn ò ní jẹun tí Adé Ifá Ìwàlẹ̀sìn tí kò bá bẹ àwọn alákatakítí. Bàbá babaláwo Adé Ifá Ìwàlẹ̀sìn sọ bẹ́ẹ̀. So ṣé màá ṣe nǹkan sìn, bàbá mi máa ní pé tí mi ò bá bẹ̀rẹ̀ àwọn people yìí o, àwọn ò ní jẹun o, àbáwọn máa ṣe nǹkan kan kíní kan, ṣé mi níbẹ̀? Even Ifá is against it. Ifá ó wà against wípé kéèyàn má gbọ́ràn sí òbí èèyàn lẹ́nu in some aspect, and this is one of the aspects. Nǹkan tó bá ti ń gbomijé lójú ìyá bí eléyìí tó ṣẹlẹ̀ yìí o, bí eléyìí tó ṣẹlẹ̀ yìí o, ṣe understand? Because ó ní clause nínú o. Kì í ṣe pé bóyá kí ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ kó ní pé kó máa wọnú iná, tíwọ náà dẹ̀ rí i pé iná ni, kó wá ní pé toró jẹ́ ìyá ẹ̀ or bàbá ẹ̀ ló máa pé o fẹ́ wọnú ẹ̀. No, but in this kind of case, I think pé tí Tani Olohun bá bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ love and like. Àwọn wèrè tí ń tẹ red, àwọn olòṣì, wọn kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Wọ́n ti fi ṣe yín, òótọ́ ọ̀rọ̀ máa ń korò lára yín. Ah, but mi ì blame yín o. Ẹ̀rẹ́yàn fi jọ Allah yín lẹ fi jọ, torí òun gangan ló ní pé kẹ́ máa parọ́. Allah ó ní pé ẹ lè máa parọ́, ó wà nínú Kùránì yín. Muhammadu yín gan onírọ́ ni. Ẹ̀hẹ́, so kò yà mí lẹ́nu. Ṣó ti yé yín? Ẹ máa tẹ red báyìí, yín á ṣe red, bó bí ayé yín ṣe máa red lọ́nà nìyẹn. So mi ń sọ, so èmi o, tí Tani Olohun bá bẹ̀ wọ́n, I will actually appreciate it. Mo máa appreciate ẹ̀ tí Tani Olohun bá bẹ̀ àwọn alákatakítí, not because of anything, but nítorí àwọn tó, nítorí màmá Tani Olohun, ṣe understand? Because even Ifá said it. Ifá ní bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, kó tó wá kan every other thing, ṣe understand? So Ifá recognize àwọn parents wa, ṣe understand? No matter who they are, no matter where they are, even kọ́ má máa ṣe ẹ̀sìn kan náà pẹ̀lú wa, Ifá sì ó sì ní pé ká respect àwọn parents wa, ká dẹ̀ má rí ìbínú wọn. Ṣó yé yín? So tí Tani Olohun bá jáde, tó bá wá bẹ àwọn people yìí, gbogbo wa láti rí i pé torí mummy ẹ̀, torí màmá ẹ̀ ló ṣe wá bẹ̀ wọ́n. Ó dẹ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó wọ̀ tẹ̀ kí Tani Olohun bẹ̀ wọ́n, if not for any other thing, at least for his mom. So ẹ má wà disappointed tí Tani Olohun bá jáde, tí ó bá bẹ àwọn olóṣùkà alákatakítí. Ṣó yé yín? So nǹkan tí mo fẹ́ ascertain, tí mo fẹ́ jẹ́ kẹ́, àbí tí mo fẹ́ bring wá sí attention yín nìyẹn, ṣe understand? Because ebi ẹ̀bẹ̀ ló ń pa wọ́n báyìí. Ebi ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ yẹn gangan ni problem wọn. So bóyá kí Tani Olohun kúkú fún wọn lẹ́bẹ̀, kí wọ́n jẹ́ arímúmí, ká tẹ̀ lè ṣe nǹkan míì, torí àwọn people yìí ò níṣẹ́, wọ́n dẹ̀ ní time. They have a lot of time to drag rubbish. They have a lot of time to spend money on something that does not make sense, ṣe understand? Oh mind kí gbogbo ilé wọn kó ebi máa pa wọn, kó máa rí ráhùn ráhùn, kó máa rùn pa, kí gbogbo ìlú wọn máa rí ẹni kó máa náwó sí nǹkan tó rí tí ò make sense. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So nǹkan tí mo ní kí wọ́n á sọ fún yín nìyẹn. So ẹ má wà disappointed. Ẹ still continue loving Tani Olohun. Èmi sọ pé tí Tani Olohun bá délé lọ́la, tó bá lóun ò ṣe ìṣẹ̀ṣe mọ́, pé òun ti gba Islam, I still love Tani Olohun.
Ṣe rí gbogbo videos tí Tani Olohun ti ṣe, kódà kí wọ́n lọ sọ fún Tani Olohun pé kó yọ kúrò lórí page ẹ̀, gbogbo fídíò yẹn ti wà ní gbogbo àgbáyé. Ó ti wà lórí YouTube, ó ti wà lórí Facebook, ó ti wà everywhere. Kò lè parẹ́ láíláí, kò lè parẹ́ láíláíláíláí. Ṣó ti yé yín? Gbogbo fídíò yẹn ti wà. Bóyá ẹ máa lọ bá Mark Zuckerberg o pé ẹ jọ̀ọ́ o, ẹ bá wa yọ fídíò Tani Olohun kúrò lórí Facebook, everybody. I don't know, because kò sí nǹkan tẹ́yìn alákatakítí olóṣùká yìí tẹ́ ẹ̀ lè ṣe o. Honestly, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè ṣe. Ẹ̀hẹ́, so but tẹ́ ẹ̀ bá ti rí yẹn ṣe, tẹ́ ẹ̀ ti ní owó yẹn lọ́wọ́, then ojú ti gbogbo yín. Shame on you, shame on you. Kò dẹ̀ sí irú videos míì tí Tani Olohun tún lè ṣe lọ́la tó máa go viral ju gbogbo àwọn videos tó ti ń ṣe in the past 2 years or 3 years lọ. Ṣó ti yé yín? Kò sírú videos tí Tani Olohun tún lè ṣe. What I mean by that, nípa ìsìlámù ni ò. Ká ní pé ok, ó wá di ìsìlámù lọ́la, ó wá fẹ́ máa ṣe fídíò ìsìlámù, Ọlọ́run, kò sí fídíò ìsìlámù tí Tani Olohun fẹ́ ṣe tó máa go viral tó gbogbo àwọn èyí tó ti ṣe nípa ìṣẹ̀ṣe níṣe ìgbà tó kúrò ní ìsìlámù yìí. Ṣó ti yé yín? Because ìgbà tí Tani Olohun ṣì wà nínú ìsìlámù, kò sí anybody tó mọ̀. Àbí ta ló mọ̀ Tani Olohun nígbà tó wà nínú ìsìlámù? No. Ìgbà tó wọ̀ ṣẹ̀ṣe lògo ẹ̀ búyọ. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, arógòbògò jẹ́ ni ẹ̀yin olóṣùkà, ẹ̀yin ẹlẹ́sìn òkìrìkà, ẹlẹ́sìn imported, arógòbògò jẹ́ nìyín. Ẹ̀hẹ́n, so ẹ̀yin tèmi, bó ṣe rí nìyẹn. Mi à ní rí jù báyìí lọ ní ọ̀sán yìí. Káyé àwọn tó ń tẹ red, káyé wọn máa kó máa red lọ, kí ìgbésí ayé wọn máa red lọ. Ẹ̀yin tèmi, ayé yín máa máa blue ni, ó máa máa green, ó máa máa green ní láṣẹ Ifá, láṣẹ Lédùmarè. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ sí nídìí irọ́, tẹ́ ẹ sí nídìí àbòsí, kódà ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ mùsùlùmí, torí mo sì rí àwọn mùsùlùmí kan tó sì ń sòótọ́, ẹ̀yin tẹ́ sì jẹ́ mùsùlùmí, tẹ́ sì wà nínú ẹ̀sìn yìí, tẹ́ dẹ̀ ń sòótọ́, tẹ́ rí gbogbo nǹkan tó ń lọ, tẹ́ dẹ̀ fi pé òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ̀hún, Elédùmarè á san ẹ̀yin náà lẹ́san rẹ̀ láṣẹ Ifá, láṣẹ Elédùmarè. So a ní rí jù báyìí lọ o. Mi màá bá yín gé fídíò tí mo promise yìí yẹn, màá fi sí ẹ rí bó ṣe ń lọ. So lágbára Ọlọ́run, next week, nínú ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, à á gbé bàbá ìkan lára àwọn bàbá wa kan wá, ọmọ wa kọ́ àwọn ọmọ wa, enlighten àwọn olóṣùkà, àwọn alákatakítí, àwọn Fúlàní gbalẹ̀gbalẹ̀, darandaran tí wọn ò níran, tí wọn ò mọ̀ bóyá Mali làwọn ti wá àbí bóyá Sokoto làwọn ti wá. Ọmọ wa, àwọn wèrè tí wàá ti pè wọ́n ní darandaran, wọ́n á tún tẹ́rẹ́dẹ̀. Wọ́n á ti pè wọ́n ní olóṣùkà, wọ́n á tún tẹ́rẹ́dẹ̀. Ayé yín máa red ni. Ara ń ta àwọn wèrè, ayé yìí ti bàjẹ́. Ó mà ṣe o, ó mà ṣe fún ìyá yín o. Allah, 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 wá yé àwọn ọmọ ẹ lóde wo, bá yé àwọn ọmọ ẹ, báyé ẹ ṣe bàjẹ́ láyé àwọn ọmọ ẹ náà ṣe ń bàjẹ́. Allah, abirùn alápá òsì, alápá ọ̀tún méjì ẹ. Téèyàn bá ti ń claim too much righteousness, báyé ẹ ṣe máa ń dà ní. Allah claim pé òun righteous, righteous, òun wò pé kóun má lápá òsì, pé apá ọ̀tún ló fìtì òun. Ọwọ́ bá analyse ẹ̀, ó bá di abirùn mọ́ gbogbo ayé lọ́wọ́. Abẹ́ẹ̀rí iṣẹ́ báyìí torí Ọlọ́run. Ó tiẹ̀ ní fídíò kan tí mo tún rí ní tí wọ́n ní pé Allah ń gbàdúrà, wọ́n ní Allah prays to who? Mo wá sọ fún wọn, mo ní màá bá yín play yẹn náà tí bá ti rí. Mo wá sọ fún wọn, mo ní Allah máa pray to somebody because Allah is not our supreme creator. Ṣe understand? Òrìṣà kan ní ilẹ̀ Mẹ́kà náà ni Allah. So òun gan ò ní final say. Ṣé ó ti yé yín? Allah náà ní ẹnìkan tóun náà sì máa praise.
Kò dẹ̀ ń ṣe Olódùmarè, because Olódùmarè kò, Allah kéré sẹ́ni tó lè access Olódùmarè. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ tá bá ń sọ fún yín pé Allah is not Olódùmarè, ẹ̀yin alákatakítí. Ìyá Tóyìn, ẹ má jẹ́ ń sọ̀sọ́kùsọ lọ́sàn-án, ìtorí ibi tí ojú yín ń lọ lára Allah yìí, ẹ má jẹ́ ń sọ, mi ìfẹ́ sọ o. So àwọn òyìnbó yẹn àti Aráàbù kan àtòyìnbó kan lọ́wọ́ argue ní inú Kùránì wọn náà ló wà tó sọ pé Allah prays for Muhammad. Wọ́n wá bẹ̀rẹ̀ pé táwa ní Allah praise sí fún Muhammad. Ẹ̀yin náà yẹ kó yà yín lẹ́nu pé Allah sì ní ẹnìkan tó sì máa ṣe àdúrà sí, torí àdúrà ní tiwọn, ìwúre ní tiwa, àdúrà ní tiwọn. So Allah máa kọ́kọ́ ṣe àdúrà sí ẹni yẹn náà. Bóyá ẹni yẹn wá ló wá ní access sí Olódùmarè, ó possible. Bó ṣe rí Allah gangan, kò tiẹ̀ tó kọ̀, kò tó Ọ̀rúnmìlà, kò tó irúnmọlẹ̀ tiwa. Àwọn irúnmọlẹ̀ tiwa kò tó di irúnmọlẹ̀ ta lè pé ta lè sọ pé ó kéré jù nínú gbogbo irúnmọlẹ̀ wa. Allah ò tó bẹ́ẹ̀, kò tó. Ó sì máa kọ́kọ́ communicate pẹ̀lú ẹnìkan náà. Ẹni yẹn ló máa wá ṣẹ̀ṣẹ̀ communicate pẹ̀lú Olódùmarè, which is the supreme creator. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So tẹ bá fẹ́ kú, kẹ lọ kú. Ẹ ti ẹ̀yin fúnra yín lẹ bá yé Allah yín jẹ́. Allah, má bínú o, ọmọ ọ̀sán ló ń kó pọ́npọ́ bá ìyá ẹ o. Àwọn ọmọ, àwọn ẹrú ẹ, sorry, àwọn ẹrú ẹ tó rà, bóyá ò dẹ̀ sanwó wọn pé lọ́ ṣe ń wọ ẹ ńlẹ̀ yamayama báyìí. Àwọn ẹrú ẹ tó rà tí wọn ò sanwó ẹ pé, àwọn ló ń wọ ẹ ńlẹ̀. So wàá gbà bẹ́ẹ̀ ni o. Ẹ̀hẹ́. Àfìgbà tó bá tó wá sọ fún wọn wípé kó máa bọ̀ ní Mẹ́kà, pé ó ti pèsè àyè fún wọn Mẹ́kà, kán kúrò nílẹ̀ wa, kó máa bọ̀ ní Mẹ́kà, ẹ̀ ìgbà yẹ ọ̀ tó bá sọ fún wọn pé kó sọ ọwọ́ ọṣọ wọn gbé jẹ́, kó yé tahùn sí àwọn irúnmọlẹ̀ tiwa mọ́. Allah is confused. Desert pagan idol. Ẹ wo bó ṣe ń bá yín wọ ayé Allah yín nílẹ̀ górógóró. Stop this. You will meet this God one day. No, my friend, I won't meet Allah. You need to understand. Mi mọ ìyá aláya ńlá rí. Èmi àti Allah àtànṣe ẹ understand. Kí ló máa ń ṣe yín ná? Because ọ̀rọ̀ yín ò yé mi, ẹ̀yin alákatakítí. Ṣé Kùránì tẹ́ kọ́ yẹ, ṣé kò jẹ́ kí brain yín máa ṣiṣẹ́ ni? Because téèyàn bá sọ simple thing fún yín, simple English fún yín, ẹ kí understand. Mo ní pé Allah ò ń ṣe Olódùmarè, ẹ gbọ́ ni. Olódùmarè ní tiwa àtàwọn irúnmọlẹ̀. Allah ni ó wà in charge of àwọn Àràbù. Ẹ understand simple understanding. Kí ló dé? Ìgbà tó jẹ́ pé ìgbà tó yẹ ke lọ sí school, kéwú lẹ máa kọ́kọ́ lọ pé èyí tó lọ sí school nínú yín, by the time tó bá tún kọ́ kéwú tán báyìí, gbogbo school tó lọ, kéwú á bá tún da gbogbo ẹ̀, á tún dorí ẹ̀ kodò. Àní Allah ń ṣe Olódùmarè. Ṣé Olódùmarè tiwa ló máa ní apá ọ̀tún méjì ni? Kò possible now. Níbo lìwọ́ ti gbọ́ pé Olódùmarè lápá ọ̀tún méjì ẹ̀ tó ní kinní dòrò láàrin ẹsẹ̀ méjì? Àmọ́ ẹ má jẹ́ ń sọ̀sọ́kùsọ lọ́sàn-án yìí o, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin lẹ fi Allah yín wọlẹ̀. Tẹ bá dúró lórí ilé yín sìn, tẹ́ ẹ̀ tanu mọ́ àwọn irúnmọlẹ̀ tiwa, ẹ̀ Allah yín máa nísinmi. Ọmọ pọ́npọ́n pọ́npọ́n yín ló ń kó, àbí ọ̀sán ọmọ ọ̀sán yín ló ń kó pọ́npọ́n mọ́ ìyá àti bàbá ẹ̀. Kí ló ń ṣe yín náà? Ẹ dẹ̀ lọ ka Quran yín pẹ̀lú original brain yín, kẹyẹ ẹ ṣe jàre. Kẹ lọ ka Quran pẹ̀lú original brain yín, kẹyẹ ṣe bí ọ̀dẹ̀. Àwọn tó ń tọ́ ni Quran gan tẹ̀ fúnra wọn gan, ojú wọn ti là, wọ́n ti ń wake up. Ẹ èwo ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù tó jẹ́ pé gbogbo nǹkan tó bá gbé wá fún yín láfíríkà báyìí, àgbàsódì lẹ máa ń gbà. Àwọn tó ní kinní yìí, wọ́n ti sọ fún yín gan, àwọn fúnra wọn ojú wọn ti ń là, wọ́n ti ń takora wọn. Mo tiẹ̀ tún gbọ́ kan, mo tún wo fídíò kan tó tún sọ pé version Kùránì ní Arabic gan kò ń ṣe ẹyọ kan. Ìpìlẹ̀ ọ̀rọ̀, God go punish you and your family, inshallah. Ṣòtìrí sìn sórí nǹkan tó ń sọ sí, ó ní ìpìlẹ̀ ọ̀rọ̀, God go punish you and your family, inshallah. Okay, so ṣé Allah yẹn náà ni God tó ń sọ? Anyway, àti God àti Allah o, Àwọn méjèèjì ọ̀n kì í ṣe Olódùmarè tiwa. It's a very simple thing. Ọ̀n ṣe Ọlọ́run. Tó bá jẹ́ wípé legally a lè yọ Ọlọ́run yẹ kó lẹ́nu yín, kẹ́ má pe Ọlọ́run mọ́, kẹ́kọ̀ọ́ máa pe Allah, a ti ṣe. But unfortunately, a lè yọ Ọlọ́run kó lẹ́nu yín, but a ti ń wọ̀nù yín kẹ́ yé pé Ọlọ́run mọ́. Ọlọ́run, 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 Allah ní kẹ́ máa pè, because Allah is not equals to Ọlọ́run. Èèyàn tó ní orúkọ òkè bí jẹ́jẹ́ ń wá orúkọ wèrè kan lára àwọn ọ̀dẹ̀ yìí. Òkè, ìwọ tó sọ pé ìwọ Ọlá no cast yìí, eléyìí ò ń ṣorúkọ. Jẹ́ ń wá kan nínú àwọn oní àbùdù wèrè tẹ máa ń jẹ̀yẹ, àbùdù kìíní kan, àbùdù kìíní kan. Ẹ̀hẹ́n, bí irú àáfàá Mojeed Abiodun tó sọ pé òun ò ní ṣoríire ń sìn, ó ní òun ò ní ṣoríire. O lè ṣoríire tẹ́lẹ̀ because àwọn ọmọ alọ́ kì í ṣoríire. So bóyá tó bá jẹ́ Yorùbá yẹn, tó bá padà sórí ìsùn ẹ̀, bóyá o lè ṣe ṣoríire ẹ̀. So àbùdù Mojeed ń sìn, àbí àáfàá Mojeed tó lóun ò ní ṣoríire yẹn ń sìn, tó bá lọ sí Amẹ́ríkà láti Nàìjíríà tó wá sí Amẹ́ríkà, Amẹ́ríkà ò ní sọ pé torí pé Mojeed ò kì í ṣe English name, kọ́ wá ní pé okay, wàá máa jẹ́ English name. Wọ́n máa change orúkọ ẹ̀ sí English meaning. So understand? Because I don't know bóyá mo need láti lọ ra slate. Ẹ mọ slate àti chalk tá a máa ń gbé lọ sí school nígbà tá a wà ní kéékèèké yẹ. Bóyá mo need ẹ̀ so that màá wá máa kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan fún yín, because bóyá kéwú tẹ kéyẹ ó ti da ọpọlọ yín rú, kò yé mi. Ṣé mọ tó bá jẹ́ Mojeed ní Nàìjíríà tó wá wá sí Amẹ́ríkà, ṣé Mojeed náà kọ́ ló sì máa jẹ́ ni? Kí ló dé tí wọ́n ṣe change orúkọ ẹ? Yes, God is a deity. Simple, ló bá tán. Olódùmarè is not God because Olódùmarè is not a deity. Kì í ṣèjà, àwa la ní nǹkan wá. Ṣó ti yé yín? Àwa la ní nǹkan táwọn bàbá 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 wa tá a bá láyé tó pé fún wa nìyẹn. Tó ẹ̀ẹ̀kan lè wá dé lọ́sàn-án gọ́kẹ́ wá yí mọ́ wa lọ́wọ́. A sọ pé no, pé irọ́ sẹ̀. Ṣe fẹ́ mọ ọ̀ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ ni? Ẹ lè mọ̀ ṣọ́ jù yọ ọ̀ṣọ́ lọ. Allah yín is Allah. Tẹ bá ti ń pè, ẹ kàn máa pè ní Allah, kò sí wàhálà ń bẹ̀ náà. Ṣé ẹ lè lọ sí Mẹ́kà kẹ́ lọ máa pe Allah lọ́lọ́run ni? Àwọn ará Mẹ́kà máa fọ́gi mọ́ yín lórí, ọmọ alẹ́ yín kúrò ní pé kí lẹ mean, because wọ́n sọ pé ẹ lè pe orúkọ Allah àwọn ní orúkọ míì. So Allah is Allah, Olódùmarè is Olódùmarè. Simple. Ọlọ́run is Ọlọ́run. Ara orúkọ Olódùmarè tiwa ní Ọlọ́run, kò ń ṣe Allah. Ṣó ti yé yín? Ẹhẹ́n. So now, tó bá ń jẹ́ Mojeed ní Nàìjíríà sí, tó lọ sí Amẹ́ríkà, tó lọ sí Europe, tó lọ sí London, tó lọ anywhere, Mojeed yẹn náà ni wàá sì máa jẹ́. Tó o bá lọ sí French, àwọn France ò ní change orúkọ ẹ láti Mojeed sí orúkọ French, kọ́ wá sọ pé torí pé o French ló wà. Ẹ̀yin wá mú Allah wá láti Saudi Arabia wá sí ilẹ̀ Yorùbá, ẹ wá change ẹ̀ sí Ọlọ́run. Níbo ló ti ń jẹ́? Níbo ló ti ń ṣerú ẹ̀? Níbo ló ti ń ṣerú ẹ̀? A ní ẹ mú Allah yín dání. Ṣé ẹ wà proud of orúkọ yẹn ni? Kẹ́kọ̀ọ́ máa pè ní Allah. Ok, Muhammadu, kí ló dé tẹ̀ ṣe change Muhammadu? Ṣebí Muhammadu náà ni? Bó tẹ̀ jẹ́ pé ẹ ti ń pè lédè Yorùbá, ẹ máa pe Aláwù. Allah náà ní Aláwù náà. Ṣebí Muhammadu, ṣebí Muhammad, àbí ṣé Muhammad ní real pronunciation? Ẹ̀yin sọ di Muhammadu nílẹ̀ Yorùbá, àbí? Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ máa pe Allah náà ní Aláwù. Simple. Ẹ máa pè ní Aláwù. Aláwù lèmi bá yín pè láti jọ ìjọ ẹ̀. Èmi ò mind kí show yìí kó lọ, but the only thing tínú mi ń dùn ni pé gbogbo nǹkan tí mò ń sọ, ẹ ń gbọ́, ẹ ti gbọ́ already. Kódà kó má sí lórí péjì mi mọ́, ẹ ti gbọ́, because mo fẹ́ kẹ́ learn ni. Baby ti ṣẹ́jú, bàbá mi Ọláìlú. Yes sir, baby ti ṣẹ́jú tipẹ́tipẹ́. So ẹ máa Muhammadu, kí ló dé tẹ̀ ṣe fún Muhammadu? Àmọ̀ pé ẹ jí nínú orúkọ wa. Mi mọ bí tẹ́tẹ́tẹ́ ti rí Adéwálé, àbí Adéwálé náà ní orúkọ Olúwo mi. Ẹ wá lọ jí orúkọ Olúwo mi fún Muhammadu yín. Ẹ ti ó lè ní yín o, ó lè ṣé Allah náà ló ní kẹ́ máa jalè? Torí kò yé mi. Ẹ wá jí orúkọ Olúwo mi kan, ẹ wá ní pé ẹ wá ń pe Muhammadu ní Adéwálé, ẹ wá ń pè ní Adéwálé. Níbo ló ti dé wálé? Ẹ wá ń pè ní Akẹ́hìndé gbẹ̀gbọ́n. Ẹ jọ, ṣé ìbejì ni Muhammadu ni?
Ṣé ìbejì ni? Because àwọn akẹ́yìndégbẹ̀gbọ́n, ìbejì ni wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní ilẹ̀ wa. Ṣùgbọ́n orúkọ ẹ̀yẹ tẹ bá fẹ́ pè é, máa pè ní Muhammadu Rasulullah. Àwọn olódò, àwọn tí wọ́n gbọ́ English dáadáa àbí tó gbọ́ Arabic dáadáa nu yín bíi tiwa báyìí, wọ́n máa pè ní Muhammadu. Ẹ̀hẹ́n, so ẹ máa pè Allah náà ní Allahu. Simple, Allahu. Kí àwọn tó gbọ́ Lárúbáwá dáadáa nu yín kọ́ máa pè ní Olo. Káwọn yẹn máa bá yín pè ní Olo. Ó lè pé òun òkè lẹ́wọ́n fi gbé Olo. Ayé yín ti bàjẹ́, wọ́n fẹ́ kú. Olo. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Lárúbáwá, ẹ máa pè ní Olo. Àwọn tí wọn ò gbọ́ Lárúbáwá dáadáa, àwọn fọlọfọlọ inú yín, kọ́ máa pè ní Aláwù. Ẹ rí pé Aláwù yẹn easy. Ìgbà tó bá máa pè Olo, ẹni yẹn máa ní láti breathe in. You have to breathe in. Wàá breathe in dáadáa kí Olo kí yẹn tó jáde. Ṣùgbọ́n Aláwù ìyẹn wà very easy. Tó ti yé yín? Ìyẹn wà very very easy láti pè. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, a fẹ́ wàhálà o. Allah in Hausa, ah, comment ti lọ. Ẹnìkan ní Allah in Hausa, Olo, Olo in Arabic. Ẹ wọ, ẹnìkan ló sáré educate yín sí. Ó ní Allah in Hausa, Allahu, Allahu in kí ló kọ? Anyway, tí Hausa bá ń pè ní Allah, ẹ̀yin náà lè bá wọn pè bẹ́ẹ̀, àwọn Muslim Hausa. Ẹ̀yin Yorùbá tẹ́ ẹ̀ bá fẹ́ mí sókè jù, torí ẹ máa kọ́kọ́ ṣe, ẹ máa kọ́kọ́ breathe in ná kẹ́ tó lè rí i pè. Ṣóyè yín? Olo. Ẹni tó bá ní iṣan láti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ rọra simple as ABC, ẹ pè ní Aláwù. Ṣòye yẹn? Rí pé yẹ ò nídìí iṣan púpọ̀. Aláwù. But kí ló dé tẹ́ wá ń pè ní Ọlọ́run? Àní tí sọ̀rọ̀ gbogbo yín máa sọ pé Ọlọ́run, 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 Ọlọ́run. Ẹ ṣọ́ra yín, ẹ yé pe orúkọ Olódùmarè tiwa fún Aláwù yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, látẹ̀ní lọ, mò ń wọ̀nù yín. Aláwù ni ọ́ Olú. Ẹ mú kọ́nu méjèèjì yẹ. Ṣó ti yé yín? Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Èèyàn kan ló tún ní Aláwù yín ti kú báyìí sìn. Àmọ́ bóyá arọ ni, bóyá òótọ́ ní sí. Bàbá mi kan ló sọ pé Allah is dead in Yorùbá. Ah, Allah ò tiẹ̀ gbogbo Allah àtọmọ kò tiẹ̀ kò wá síbí rárá. Ẹ̀sìn wèrè yẹn lọ́kọ̀ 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 lọ import wá, àbí kó jẹ́ pé àwọn ọlọ́dẹ export ẹ̀ wá síbí báyìí ni. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So kò sí jà ń church náà. Kí ló dé tẹ ṣe ń bínú? Ṣé ẹ wà proud of orúkọ Allah yín yẹn ni? Tó bá jẹ́ mi ni gan, ní máa pe orúkọ lórúkọ, èdè lédè. Ṣèbọ́n ti sọ pé wọ́n sọ pé Arabic ni ẹ máa fi lọ sálùjọ náà, pé tí ẹ bá kú tán, tẹ bá jí lọ́jọ́ gbèǹde yín, torí àwọn ò bá yín ṣe gbogbo rubbish yẹn, lọ́jọ́ gbèǹde yín, wọ́n sọ wípé Arabic ni gbogbo yín máa máa sọ. Ẹ̀hẹ́n, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ láti òlò, kẹ́ bẹ̀rẹ̀ láti ibi ibẹ̀ yẹn ń sìn, kẹ́ mọ̀ pé ókè o, Arabic ti orúkọ Allah yín yẹn, ó ti mọ́ yín lẹ́nu already. Ẹ nídìí láti kọ́ yẹ. Tẹ́ bá jí níjọ́ àgbéǹde, ẹ mọ̀ pé àwọn yòókù tẹ́ ẹ mọ̀ lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́. Ṣó ti yé yín? So ẹ yé ṣe bíi kinní náà. Ẹ ń pera yín lẹ́rú, ẹ ń pera yín lẹ́rú, ẹ dẹ̀ ń ṣe bí ọmọ ẹrú tòótọ́. Ẹ àmọ́ pọ́mọ ẹrú ni yín, but ẹ̀yin náà ẹ máa fi packaging sí ẹrú yín díẹ̀díẹ̀ náà. Kí ló ń worry yín? Ah ah. Ẹ kóra yín lọ jàre. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, mi fẹ́ sunrun ọ̀sán, mo fẹ́. Àwọn wèrè wọn ti fẹ́ kú. Rẹ́ẹ̀dẹ̀ẹ̀dì yìí níbí nǹkan àwọn olòṣì.
Eléri ibú bí àṣà wọn, best èpè wọn, best èpè àwọn alákatakítí ni wọ́n ní olórí burúkú làwọn. Best èpè wọn nìyẹn. Period yìí ni mo tó mọ best èpè àwọn alákatakítí. Tẹ bá lọ sórí comment section kiri, olórí burúkú, olórí burúkú, bó ṣe ń pera wọn nìyẹn. Olórí burúkú náà dẹ̀ ní gbogbo yín, torí ẹ̀ lẹ ṣe di àlùmọ́ńjìrì sí gbogbo ògbòrò, lẹ́ ń tọrọ bárà kiri, lẹ́ máa máa wá show tí wọ́n ti ń ṣe give away kiri, àwọn wèrè. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ ṣé jàre. So àmọ́ ó dà pọ́n ní Monday ní next court hearing. Ẹ máa gbáradì, ẹ jẹ́ ká máa expect ẹ̀bẹ̀ Tani Olohun. Bí ò tiẹ̀ ṣe fún nǹkan kan, kó ṣe fún ìyá tó bí. Ṣóyè yín? Kó ṣe fún ìyá tó bí. Bóyá àwọn wèrè yìí, bóyá wọ́n máa filẹ̀. Ẹ dẹ̀ lè nítorí tẹ́ ẹ bá filẹ̀ lè nítorí ìpìlẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀ṣẹ̀ fi Tani Olohun. Ẹ ó bí pé ayé yín ti bàjẹ́ pátápátá nìyẹn. Ayé yín ti bàjẹ́, ó ti bàjẹ́ finally. Torí tẹ́ bá ń dúró de irú èmi báyìí pé kí wá bẹ̀bẹ̀ yín torí Tani Olohun. Abdulaziz Abdulwaheed, ìdájọ́ Ọlọ́run kù sí. Ẹ ṣe ń gbọ́ràn báyìí, etí ń dùn ẹ ní Abdulaziz Abdulwaheed. Mo ní oyè pé Ọlọ́run mọ́ ṣe pé kò pé Allah. Ṣé o wà proud of orúkọ Allah ni? O wà proud of orúkọ Allah? Mo ṣe kọ́ ẹ ní nǹkan tó ń sìn sìn. Ọmọ jẹ́lé ó sinmi gan, téèyàn bá kọ ní nǹkan, ó máa sáré sink sínú brain ẹ̀. Ah, mo ṣe kọ́ ẹ ní nǹkan tó dẹ̀ ti sáré gbàgbé, ó ti ń lọ ń pe Ọlọ́run. Mo ní o má pọ̀ Ọlọ́run mọ́, pé kó máa pe Allah. Ṣọ́rẹ́ o, má jẹ́ fún ẹ ní fọ́rùn láti bíbẹ̀ yẹ. Má pe Ọlọ́run mọ́, pé Allah, because Ọlọ́run ò ń ṣe èdè tiyín, kì í dẹ̀ ṣe èdè yẹn lẹ máa sọ ní ọjọ́ àgbéǹde yín. Kì í ṣe èdè yẹn lẹ máa sọ lọ́jọ́, Arabic lẹ máa sọ lọ́jọ́ àgbéǹde. So ẹ ní láti máa practice ẹ lẹ́ǹsìn. So èyí tẹ already ìmọ̀ tó ń jẹ́ Allah, ẹ máa pè é lọ, ẹ yé pè lọ́lọ́run. Ah ah, kó rẹ̀ dà sọ̀hún wáyé o. So fẹ́ ló gbọ́ o understand the simple instruction ni. Kí ni mo ń ṣe ọba ọ̀nà? Ah ah, simple instruction nísinsìnyí o sì yá ti yá fail. Kí ni sí ọ? A ní o mọ̀ pé ní Allah, kó mọ̀ pé lọ́lọ́run mọ́. Ọ sì wá ń ṣe bálabàla bíi bala blue. Ẹ mọ̀ bínú jàre, wọ́n dẹ̀ fẹ́ kí n máa ṣèdè. So àbí o, bàbá Bàṣọ̀run ní pé kó relocate lọ sí Iran. Ẹ wo àwọn Iran náà máa ti gbọ́n. Àwọn Iran tó jẹ́ pé 50,000 mosques ni wọ́n ṣẹ̀ṣẹ̀ close. Kò máa lè relocate lọ Iran, kó lọ sí Mecca sẹ̀, àní ibi tí wọ́n ti wá nìyẹn, kó lọ sí Mecca. Àwọn Iran fúnra wọn ti close 50,000 mosques ní Iran. Àní bèbí ti ṣẹ́jú all over the world. Okay, ẹ̀hẹ́n. No, Ọlá no cast, ó ní Allah go punish you. Ṣé ti rí i pé Ọlá yìí, ah, ó dẹ̀ impress mi ṣá, ó dẹ̀ dàbí kí n fún ẹ lówó. Honestly, ó impress me because ó gbọ́ simple instruction. Nísìnyí Ọlá sọ wípé Allah go punish you. Ṣé ti rí i pé lèyí ti gbọ́ instruction? Ẹ̀yin alákatakítí, ẹ̀yin olóṣùkà, ẹ follow Ọlá no cast. Ọlá no cast yìí, mo mọ̀ pé fake account ni, but ẹ follow instruction. Ó ti ẹni kó kọ yín tẹ́ ẹ bá mọ̀, ẹni kó kọ yín tẹ́ ẹ bá mọ̀. Ó ti sọ fún yín sìn pé Allah go punish you. Ó ní Allah máa punish òun àti gbogbo ìdílé òun, gbogbo generation òun. Allah nìkan dẹ̀ ló lè punish ẹ torí pé family Allah ni. Ṣó ti yé yín? Ẹ̀yin náà máa pè é bẹ́ẹ̀ bóun náà ṣe ń pè. Ọlá no cast, thank you, you are a good boy. Tó bá dẹ̀ jẹ́ girl ní ẹ, you are a good girl. Ìwọ gbọ́ English ń tiẹ̀, ó dẹ̀ gbọ́ Yorùbá. Jọ̀ọ́ mi interpret ẹ̀ fáwọn yòókù ẹ̀ tí wọ́n ń pè ní Ọlọ́run. Olòṣì, ó tún Arabic kéwú tún ti worí ẹ̀ padà, wèrè. Anyway, God àti Allah ìkọ̀kọ̀ náà ni. So God àti Allah, ẹ lè máa pera yín kọ̀ọ̀kan náà. Ẹ ṣáà máa pè lọ́lọ́run, ẹ dẹ̀ máa pè lólódùmarè. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ẹ jẹ́ ká máa dúró di Monday lágbára Elédùmarè. Ẹ ká máa expect ẹ̀bẹ̀ Tani Olohun. Tí ò bá bẹ̀bẹ̀ torí anything, kó bẹ̀bẹ̀ torí ìyá ẹ̀, káwọn alákatakítí kí wọ́n tiẹ̀ tú òkun lọ́rùn ẹni ẹlẹ́ni. Ṣó ti yé yín? Ẹ̀ àní rí jù báyìí lọ. Bàbá Báṣọ̀run ní Allah ti kú dànù.
Ó tiẹ̀ ti kú dànù nílẹ̀ Yorùbá, kò sí nílẹ̀ wa, kò sí nílẹ̀ wa. Àwa àti ẹ̀ à family. Ayé Allah ti bàjẹ́, alápá ọ̀tún méjì. Téèyàn bá ti ń ṣe "The boy is good, the boy is good", ó ṣáà fẹ́ ṣe pé o good, go good, o good. Ó wá lọ, ó lọ fòyìnbó péré ẹ lólè, ó lọ lápá ọ̀tún méjì. Ìgbà tó máa gbé ẹ sílẹ̀ báyìí sí, ó wá dàbí abirùn. Ah, ó mà ṣe o, Allah, ó ga o. Anyway, mi fi yín lẹ́yìn bàbá mi àti ìyá mi, màá máa rí yín. Ẹ máa gbáradì fún ètò wa Níbo la ti wá. Òun ni topic wa náà, Níbo la ti wá. Olódùmarè á ṣọ́ wa ju ìgbà náà lọ. Ẹ ní nice weekend o, ẹ enjoy ẹ. Elédùmarè á ṣọ́ gbogbo wa o. Ire o, ẹ ṣeun.